Ṣé oúnjẹ tàbómi ti gba imú tiyín náà jáde rí? Àsìkò ti tó báyìí láti kọ́ nípa ohun tá à ń pè ní àpọ̀jẹ imú táwọn òyìnbó mọ̀ sí nasal regurgitation. Nígbà tóúnjẹ bá dọ̀fun wa, àwọn ẹ̀yà méjì gbòógì kan ni kì í jẹ́ kóúnjẹ tàbómi gba ihò imú wa lọ. Àwọn ẹ̀yà yìí ni àfàsé velum àti òlélé uvula. Tẹ́ ẹ bá fi ìka síbi àjà ẹnu yín lókè, ìyẹn hard palate, ẹ ó rí i pé ibẹ̀ le. Tẹ́ ẹ bá wá mú ìka yín lọ síbi ẹ̀yìn díẹ̀, ẹ ó rí i pé ibẹ̀ fẹ́lẹ́. Ibi awọ fẹ́lẹ́ yìí là ń pè ní àfàsé velum. Ẹ̀yà ṣóńṣó tó wà lópin awọ fẹ́lẹ́ yìí là ń pè ní òlélé uvula. Tóúnjẹ bá ti wà lọ́fun, àwọn ẹ̀yà méjèèjì yìí á tẹ̀lé òkè láti dí ibi òpó imú mọ́fun, nasopharynx, tí àpèjá rẹ̀ jẹ́ imú mọ́ ọ̀fun. Òpó imú mọ́fun yìí ló lu jáde síbi ihò imú wa níta. Nígbà míì téèyàn ò bá farabalẹ̀ jẹun tàbí téèyàn bá ń rẹ́rìn nígbà téèyàn bá ń jẹun, òlélé àtàfàṣe lè kùnà láti tẹ̀lé òkè láti dí ibi òpó imú mọ́fun, téyìí sì lè jẹ́ kóúnjẹ tàbómi ó gba imú èèyàn jáde. Ọ̀kan nìyí lára ohun tó máa ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá sọ pé èèyàn gbé oúnjẹ parí. Ohun mìíràn tó máa ń ṣẹlẹ̀ nígbà téèyàn bá gbé oúnjẹ parí ni oúnjẹ mímí, food aspiration, tí mo ti ṣàlàyé nínú fọ́nrán kan ìṣáájú. Tẹ́ ò bá gbàgbé, oúnjẹ mímí máa ń ṣẹlẹ̀ nígbà tó oúnjẹ bá gba ibi ọ̀pá afẹ́fẹ́ lọ. Ọ̀pá afẹ́fẹ́ yìí la mọ̀ sí trachea. Ìtumọ̀ èyí ni pé èèyàn mí oúnjẹ dípò afẹ́fẹ́. Bí wọ́n bá wá sọ pé èèyàn gbóúnjẹ parí, á jẹ́ pé ohun méjì ló ṣeé ṣe kó ṣẹlẹ̀. Bí ò bá jẹ́ oúnjẹ mímí, ó lè jẹ́ àpọ̀jẹ imú. Oúnjẹ mímí àtàpọ̀jẹ imú lè má méwu kankan dání. Ṣùgbọ́n tó bá ti ń ṣẹlẹ̀ lemọ́lemọ́, èyí lè jẹ́ àmì fún àrùn ìṣòro ìgbóúnjẹmì tí màá máa ṣàlàyé lọ́jọ́ iwájú. Ǹjẹ́ ẹ ti mu kóòkì àbí fáńtà rí tí gáàsì rẹ̀ wá pa yín lórí torí yín wá ń dìde jàìn? Àpọ̀jẹ imú náà ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyẹn náà, ṣùgbọ́n inú fọ́nrán míì ní kẹ́ ti pàdé mi fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀.